Ẹ káàsán. Ṣé kí ni ẹ káàsán ni àbí ẹ kú rọ̀lẹ́? Ẹ kú déédéé wòyí, ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi, lórí Ìrìnkèrindò Bàbá Èkìtì. Ọmọ kan nínú àwọn ògo Yorùbá, ó gbórin kan síta nígbà kan, ó ní ẹ yé máa tàn wá, ẹ yé máa tàn wá. Ṣé tá máa ń tàn wá, táwọn ò bá tanra wa ńkọ́? Lákọ̀ọ́kọ́, mo kí yín lórúkọ bàbá mi, Professor Banji Akíntóyè, the Alana and the Àrólé Awólọ́wọ̀, bàbá dáadáa tó ṣe é fi yangàn láwùjọ. Bàbá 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 mi, Professor Stephen Banji Adébánjí Akíntóyè, Kẹ́mi Ọláògùn, mo kí yín lórúkọ bàbá yẹn. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lórúkọ bàbá Professor Banji Akíntóyè. Mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba, gbogbo orí adé pátá àtọ èjìgbà ìlẹ̀kẹ̀ lórúkọ bàbá Professor Banji Akíntóyè. Mo tún kí yín lórúkọ bàbá mi, ọ̀gá mi, the Jagunmólú of Yorùbá land, Kàkàkí Olódùmarè, Májàsọ́lá wà tí ò pé méjì ní ilẹ̀ Yorùbá, ọmọ tán sọ tán ò sọ tán, ọba ọmọ tó dúró nídúró pé ìran òun ò gbọdọ̀ parun, Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, mo kí yín lórúkọ Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ pé ẹ kú bójú ọjọ́ ti rí. Àfi ká máa bẹ Ọlọ́run. Ìjọba yọ subsidy lórí epo. Bí Ọlọ́run ọba mi náà ti wá yọ subsidy òjò ní kò yé wa, òjò rọ̀, ṣùgbọ́n Ọlọ́run fi subsidy oòrùn lẹ̀. Oòrùn yẹ bíi pé kó máa mú ẹ̀jẹ̀ ni. Mo kí yín lórúkọ gbogbo abiyamọ ilẹ̀ Yorùbá pátápátá, ẹ̀yin ìyá, ìyá rere, ẹ̀yin ìyá tó ṣe é fi yangàn, ẹ̀yin ìyá tó gbọ́ ẹkún ọmọ yín tẹ́ ẹ ta tí wéré, mo kí yín. Mo dẹ̀ kí ẹ̀yin bàbá káàkiri gbogbo àgbáyé tẹ́ ẹ jójúlówó ọmọ Yorùbá. Bàbá mi kan pè mí láti Canada pé bàbá Èkìtì, ohun tó bá gbà la máa fún òun, ò ní jáwọ́ àfìgbà tí Yorùbá bá bọ́ kò nínú ìgbèkùn tá a wà yìí. Ọlọ́run yóò lọ́ra ẹ̀mí yín àtẹ̀yin gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹni lọ́kàn bẹ́ẹ̀ pé ẹ̀ní jẹ́ kọ̀rọ̀ Yorùbá ó sú yín. Ọlọ́run yóò lọ́ra ẹ̀mí yín o. Ẹ gùn lẹ́mìí. Tẹ́ bá dẹ̀ gùn lẹ́mìí, ẹ̀ ní gùn nínú ẹ̀mí nínú àìsàn, ẹ̀ ní fàìsàn ló gbà. Ọmọ yín ò ní kú lójú yín, ẹ̀ ní sìnkú aya. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀yin gan ẹ̀ ní dídàkudà. Bẹ́ẹ̀ ti ní lọ́kàn pé ẹ̀ ní jẹ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá àfìgbà tí Yorùbá bá débi tá à ń lọ. Ọlọ́run bá mi tó gbé kalẹ̀ fún ara rẹ̀, torí iṣẹ́ yìí iṣẹ́ Ọlọ́run ni. Ẹ̀yin náà ti dìránṣẹ́ Ọlọ́run. Ẹni tó bá ti ṣiṣẹ́ fún Ọlọ́run, everybody that stand up to save life, ìránṣẹ́ Ọlọ́run ni. Ẹ̀yin bàbá mi, ojú òní tì yín. Bẹ́ẹ̀ náà lẹ́yìn ìyá. Àwọn ìyá mi máa pè mí pé bàbá Èkìtì, pẹ̀lẹ́, ṣé o sèfù níbi tó wà? Ẹ ṣáàjà máa yí mọ́ pẹ̀lú ìfẹ́ olùgbàlà, kì yóò sí nǹkan kan. Gbogbo wa la mọ̀ pé ìran Yorùbá wà nínú ìgbèkùn. Gbogbo wa la mọ̀ pé ìran Yorùbá ò rí ògo rẹ̀ lò. Gbogbo wa la mọ̀ pé kì í ṣe nǹkan tí adániwáyé dámọ̀ ìran Yorùbá ló ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́. Gbogbo wa la mọ̀ pé adániwáyé dá ìran Yorùbá pé ní gbogbo ẹ̀yà káàkiri gbogbo àgbáyé, ní tọgbọ́n ni, ní tìmọ̀ ni, ní tòye ni, gbogbo wa la ti mọ̀. Ọlọ́run tó fi ilẹ̀ tó dára ó fi jíìkí wa. Gbogbo wa la mọ̀ yẹn pé kò yẹ kí ìran ọmọ Yorùbá kan máa jìyà. We all know. Gbogbo wa la mọ̀ pé tí àwọn ọ̀tá bá fẹ́ bí Yorùbá ṣubú, ìran Yorùbá náà máa ń lò. Gbogbo wa la mọ̀. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run ti wá dìde sí ọ̀rọ̀ àwa Yorùbá, tí bàbá yóò gbà, adániwáyé ò gbà kí ọ̀tá kó tún bí àwọn tó ń gbé dìde ní irú àkókò yìí ṣubú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló dìde Tí wọ́n pe bàbá Akíntóyè lólè, wọ́n pe olóyè Ìgbòho lórúkọ. Gbogbo ọ̀nà táwọn ọ̀tá tó ń lò wọ́n dẹ̀ ń wá ní pé kí àwọn bàbá méjèèjì yẹ kí wọ́n sọ pé ó sú wọn kán padà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ńgbà táwọn ò wò ẹ̀yìn, torí pé ẹni tó rán wọn níṣẹ́ wọ́n dúró tì í. Gbogbo wa la mọ̀ pé inú ìgbèkùn ní Yorùbá wà. Gbogbo wa la mọ̀ pé àjòjì orúkọ tí ò bá àkọsẹ̀jáyé ilẹ̀ Yorùbá mu lágbèrú tó ń dìyà jẹ wá. Gbogbo wa la mọ̀ pé a ti fi orísun wa lẹ̀, orísun tó san ìwòsàn ọ̀fẹ́, tó san ìgbáyé gbádùn, orísun tó san ẹ̀kọ́ ọ̀fẹ́, orísun tó yá Nàìjíríà lówó nígbà kan, orísun tó yá Great Britain lówó nígbà kan, orísun tó fi ń pè wá ní the giant of Africa, the number one in Africa, orísun tó sọ ìran Yorùbá the first television station in Africa, orísun tó jẹ́ káwa èyí ó ní television radio station before France and other European country. Gbogbo wa la mọ̀ pé àti sorísun ọ̀hún lẹ̀. Oló jẹ́ kí n mórí ẹ wọlé pé ẹ yé máa tàn wá, ẹ yé máa tàn wá. Ṣé kí n wá sọ wípé wọn ò tàn wá mọ́, àwa là ń tanra wa? Torí àwọn tó ń tàn wá, a mọ̀ pé wọ́n ń tàn wá. Téèyàn bá ń tan èèyàn, ẹni tó ń tàn yín tẹ́ ẹ̀ bá padà lẹ́yìn ẹ̀, á jẹ́ wípé ẹni yẹn kọ́ ló ń tàn yín, ẹ̀yin fúnra yín lókùn tó ń tanra yín. Ni mo fi sọ wípé wọn ò tàn wá mọ́, àwa lókùn tá à ń tanra wa. Lákọ̀ọ́kọ́ ná, àwọn tó pariwo Yorùbá ló ẹ̀, èmi ló kàn, Nàìjíríà wọ́n Nàìjíríà, àwọn dàlẹ́ ní the majority of them are have abandoned you. Wọ́n ti ní plan B ní títí wọn. Wọ́n wá ń fi ayé yín ṣe èyí jẹ èyí ò jẹ, pé tí eléyìí ò bá jẹ, tí wọ́n Nàìjíríà táwọn gbé kọ̀lé tí ò bá jẹ, they have other way to go. Nígbà tí mo rí Ṣokotí alágbẹ̀dẹ ọ̀run, iye òun ṣe alágbẹ̀dẹ ọ̀run, torí alágbẹ̀dẹ ọ̀run ìrọ̀rọ̀ kúrọ̀, alágbẹ̀dẹ ayé, gbogbo yín lẹ mọ̀ Ṣokotí alágbẹ̀dẹ ayé, tó lóun ti di car wash lamẹ́ríkà, òun fọ mọ́tò ni o. Èmi mọ̀ pé ó fi ń crack joke ni. Irú àwọn tó sọ fún yín pé Bọ́lá Ahmed lè ṣe nìyẹn, Nigeria will be great again, tó sọ wípé Bọ́lá Ahmed kájú ẹ̀. Ìgbà tí ìlú dàrú, they have second, they have plan B, ó ti já sọ sí Amẹ́ríkà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin tẹ́tẹ̀ ń tẹ̀tẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn, kò sọ no other option jù kẹ́ máa forí rọ. Àjọ ń forí rọ ńlé ni, àjọ ń forí ẹ̀rí pé yìí sí lójú títì, ibi tẹ́ pótọ́ sí ni mo dára dúró sí, àjọ ń forí rọ ni. Ṣùgbọ́n ẹni tó ń sọ fún yín gbà yẹn lọ́n pé nígbà tó declare Tinubu win pé as a winner, Ṣokotí alágbẹ̀dẹ ayé máa fi jó sí, ó máa ń jó, ó máa ń jó. Ìgbà tó di pé Nàìjíríà ò wọ̀ mọ́, ó ti wà l'Amẹ́ríkà o. Èmi àtẹ̀yìn tá à ń tanra wa, a sì wà ń lé. Bá a bá wí fọmọ ẹni agbọ́ orí ọ̀kẹ́rẹ́ kokoko láwò. Ẹja kúrò lọ́dọ̀ ti Ṣokotí. What about all the pastors? Àná ló ti yẹ kí n wá kíní tó ní tóun ò bá sílé, kẹ́nikẹ́ni ọmọ ṣe dámọ̀ràn náà ló ṣòjòrò. Mo fẹ́ nu àwọn pásítọ̀ wa ní ọ̀rọ̀. Those people call themselves the prophet. Ẹ rí i pé ìran prophet tún lọlẹ̀ now. Ọmọ Yorùbá, ẹ yé jẹ́ ká máa tanra wa mọ́. Sunday Igboho gbọ́dọ̀ wálé, Sunday Igboho gbọ́dọ̀ ṣe gbá, Sunday Igboho gbọ́dọ̀, ẹ rí i pé wálẹ̀ báyìí. Àwọn ò ríran pé inú ìyà ní Yorùbá wà. Àwọn ò ríran pé ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá gbọ́ pé Sunday Igboho ṣe kan, ó ṣe gbá, ǹgbà yẹn ni ìran máa bẹ̀rẹ̀ lóríṣiríṣi, ìran máa bẹ̀rẹ̀. Àwọn ìran àwọn wòlíì èké, àwọn wòlíì kàríkà shop. That is why tí mo fi sọ wípé Kì í ṣe pé wọ́n ń tàn wá mọ́, àwa ló kù tá ń tanra wa. The majority of them tún tàn wá lánàá. Adáwó ọrẹ, àbí bẹ́ẹ̀ kọ́, adá ìdá mẹ́wàá. Wọ́n wà lára àwọn tó sọ wípé ẹ máa gbàdúrà fún Nàìjíríà. Ọlọ́run ò dẹ̀ fi wọn ẹ má ẹja mọ́tò Ọlọ́run kúrò nílé yìí, torí Ọlọ́run ò mọ̀ wọ́n. Wọn ò dẹ̀ rí ìran pé ebi ọ̀pá ìyà ń bọ̀. The only man, Prophet Adébáyọ̀ tó sọ, a rí lára àwọn pásítọ̀ yìí tó jáde síta tó bẹ̀rẹ̀ sí condemn máa yẹn. Àwọn pásítọ̀ wa tó sọ wípé Nàìjíríà sì máa dáa, majority of them ti relocate lọ sí America, Canada, lọ sí London. Níbo lèmi àtẹ̀yìn fẹ́ relocate lọ? I always say it, kì í ṣe gbogbo wa la máa ní àǹfààní láti rìnrìn àjò lọ sí ìlú òyìnbó. Moreover, tí ilé wa bá tutù tó dára dáadáa, kí là ń wá kiri nílùú nílùú? Ẹ rí pé àwa là ń tanra wa. Àwọn pásọ̀ tó ṣe abracadabra àdẹ́gbòròròrò rakabobobobo ṣé make I prophesize, wọ́n rí bí Nàìjíríà ṣe dà lénìí. Ẹ tí ì gbọ́ pé àwọn kan tọ́nà bọ́ aṣọ Boko Haram lẹ̀ tán ní 120, wọ́n ń parọ́ tàn yín ni. They are coming to the Yorùbá land. Àwọn tí ò dẹ̀ lè, tí wọn ò lè bí ẹ̀, wọ́n ti mú ṣòkòtò wọn, wọ́n ti máṣọ wọn, ó ti di wọ̀ lamẹ́ríkà bí ṣòkòtì alágbẹ̀dẹ ayé. Ọmọ Yorùbá, nígbà wo la fẹ́ jí? A ti mọ̀nà, a kàn bẹ̀bẹ̀ ọ̀nà ni. The majority of us know the road, the way, pé kò sí ọ̀nà kan, kò sí àbùjá lọ́rùn ọ̀pẹ mọ́ fún ìran Yorùbá. Àǹfààní kan tá a ní náà ní ká ṣe kí ni? Ká kúrò nínú Nàìjíríà. Tí pásítọ̀ kan bá jáde tó bá ń sọ fún yín lẹ́nu wípé ẹ gbàdúrà fún Nàìjíríà, n tó máa jẹ ló ń wá, ó tún fẹ́ gba owó lọ́wọ́ yín ni. Àná ni ọjọ́ business wọn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó tọ́ wà o, ẹ máa rí wọn nípa ìṣe wọn la fi máa wọ̀n mọ̀ wọ́n, nípa ọ̀rọ̀ wọn. Those pastor, the prophet, the bishop tẹ́pẹ́jọ ń gbà yẹn lọ́run tó ń gbàdúrà fún Tinubu dà lẹ́nìí, majority of them ti sá kò nílùú. Òní mo fi máa ń sọ wípé wọ́n ń lo ayé yín láti fi tó ayé títí wọn ṣe, wọ́n wá ń lo ayé títí wọn láti fi ba ayé títí yín jẹ́. Ọmọ Yorùbá, ẹ já wake up, ẹ yé já tanra wa mọ́. Ká ṣe kí ni? Ká wake up. Majority of them tó ń pariwo níjọ́ àná, ó máa ọmọ olódòdó ni ó máa ṣe lẹ́nu ọjọ́ 3 lọ sẹ́kọ̀ọ́. Èèyàn kan mo dára ṣe bíi pé mi ò gbọ́. Ó ní wọ́n sọ wípé wọ́n tún Nàìjíríà ẹ̀, wọ́n Tinubu ṣèkó ló bá ké èpè mọ́lẹ̀. Mo ya mo rí ṣíún. Kí ló dé tá à ń parọ́ tanra wa? Kí ló dé tá a mọ̀nà tá a tún forí légbó? It is me and you that can deliver ourselves. Àkókò dèrè tá a lè fi gbára wa kó nínú ìgbèkùn yìí. Àkókò rèé tèmi àtẹ̀yìn lè kọ ìyà yìí. Àkókò rèé tá a lè padà sí orísun yẹn. A bottle of Coke now, èló náà ta? 500. Níjọ́ wo làwa mẹ̀kúnnù fẹ́ bọ́ la fẹ́ là? Lára àwọn ọmọ Yorùbá ló kàn ní ìjẹta. Eléyìí máa tún wá ga o, eléyìí máa tún wá ṣe kíní kankan o. Ẹn òfin ìyàwó ní 6,000 kó lọ ra ta kó rọ sí ọbẹ̀ nígbà ọjọ́ kan náà wọ́n parí ẹ̀. Mo ní àá kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ó ní tí òun máa parọ́ ni, tí òun máa parọ́ ni. Mo ní ara èmi ló kàn nìyẹn. Ó bá bẹ̀ pè mọ́lẹ̀, ó ní kò ní ká, kò ní dábàrà èmi ló kàn. Àmọ̀nà, we know the truth. Ṣùgbọ́n 20,000 tó fún yín léyìn lọ́wọ́ ń gbà yẹn lọ́hùn, ṣé kò ti tán? Yorùbá, wake up. Tẹ́nìyàn kan bá sọ wípé yín fún yín pé tá a bá dá dúró, ebi máa pa Yorùbá, irọ́ lonítọ̀ ń pa, èké lonítọ̀ ń ṣe. Ẹ padà ẹ̀yin àwọn tẹ́ ń pè lólóṣèlú di àná tó lóṣèlú di ọ̀jẹ̀lú, ẹ padà lẹ́yìn wọn.
Àwọn bàbá wa ti ṣe rí, ebi ò pa wọ́n, wọ́n jẹ àjẹyó. Láyé àwọn bàbá wa kò sí family planning, wọ́n dẹ̀ ń bímọ jọ bí eku adá ni, wọ́n dẹ̀ jẹ àjẹyó. Tí Yorùbá bá sì wà nínú Nàìjíríà, we are deceiving ourselves. Gbogbo wa la mọ̀, majority of us ti mọ̀ pé Nàìjíríà ti kú. Gbogbo wa la mọ̀. It is better for us to wake up, ká dìde fún ẹ̀tọ́ wa. Ọmọ Yorùbá, ká dìde fún ẹ̀tọ́ wa. Àwọn tí ò tó wa gbà tán pariwo lé wa lórí, àwọn tí ò jẹ́ nǹkan kan tán pera wọn ní mẹ́wàá. Bí àṣà bàbá mi kan ni, alẹ́ ẹni tí ò lógún Ìbàdàn tí pera ní lógún lẹ́kọ̀ọ́, they are empty barrels. Ọmọ Yorùbá, ẹ já dìde, ẹ já dìde, káyé tanra wa mọ́. The pastors, wọ́n rí jẹ nínú mọ̀dàrú Nàìjíríà ni wọn ò fi sòdodo ọ̀rọ̀. Mo ti pẹ́ tí mo ti ń sọ wípé tí pásítọ̀ kan bá sọ fún yín wípé you need deliverance, bẹ́ẹ̀ ṣe deliverance 1 million lẹ́rẹ̀ẹ́ 1 million, wípé bẹ́ẹ̀ ṣe deliverance lẹ́rẹ̀ẹ́ 2 million, kò lè fún yín ní solution, torí ilẹ̀ tá a wà yìí ó wà nínú àìsàn Nàìjíríà. Ilẹ̀ tá a wà yìí ó wà nínú àìsàn Nàìjíríà. Ọ̀ǹtí tílẹ̀ wa bá ti lè gba òmìnira, tílẹ̀ wa bá ti lè kó nínú ìgbèkùn, we don't need deliverance again. Deliverance mélòó lọmọ làwọn tó wà ní àwọn ọmọ Amẹ́ríkà ń ṣe? Deliverance mélòó làwọn ọmọ Brazil ń ṣe? Làwọn ọmọ Canada ń ṣe? Dé London bẹ́ẹ̀ ṣe báwọn náà. Àwa tá à ń ṣe deliverance lójoojúmọ́, àwa náà ń jẹ bí ẹni jẹṣu, àwa náà ń jẹ bí ẹni jẹṣu, àwa náà ń jẹ bí ẹni jẹṣu. Let us wake up, support the movie train. Kájọ jáde lẹ́ẹ̀kan kí gbogbo àgbáyé mọ̀ pé lóòótọ́ lódodo, we the Yorubas, we are tired for the Nigeria. Ẹ má mi ní kẹ́ jáde pẹ̀lú àwọn tó sọ wípé àwọn ti gba orílẹ̀-èdè wọn o. Wọ́n gba orílẹ̀-èdè wọn, wọn ò lọ́fíìsì o. Wọ́n gba orílẹ̀-èdè wọn, àríjọba adélé o. Ó ṣe kò ṣe bí àwọn tó wà Nàìjíríà ṣe jẹ́ ọ̀jẹ̀lú jù bẹ́ẹ̀ lọ, a sì ń rí wọn lójú títì tó máa lọ àó àó àó, àríta dé dry nation o. Ẹ já wake up o. Ojú ó ti yẹ kójú gbogbo wa ó là náà, ká mẹni tó ń tàn wá, ká mẹni tó yẹ ká tẹ̀lé. Bí ọ̀rọ̀ tí mo sọ, bọ́dà mi ti ń gbà tí bí ó wo program tí mo ṣe tí mo fi dá Wíkókó àti Gbẹ̀dú lóhùn, àwọn ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá. Bọ́dà mi tí mo lọ sọ pé inú kọ́tà ló ń bó aṣọ ti tòun sí, aṣọ ẹ̀wọ̀n, aṣọ ikú tó gbé wọ̀ ọ́n lọ́rùn. Ó ní bàbá, ó ní ó ń gbé, ó sọ fún mi lánàá, ó ní Ọlọ́run ló ní kó má darúkọ mi, kó má darúkọ òun fún mi. Mo ní bẹ́ẹ̀ dá mi ò ní gbà tó rí tí kò yín yọ yẹn, ṣùgbọ́n ó yẹ kójú yín ti là. Ó ní sà ó ojú ti là kọjá lílà lọ. Ó ní níbi tó ń wà, níbi tó ń wà tó ń jẹ́ coordinator lórí ọ̀rọ̀ tó fún ọ, tó ń bá tún gbọ́ dúpẹ́ Onítìrí of dry nation. Ó yẹ kémi àtẹ̀yìn náà ti gbọ́n, you ẹ̀yin tó sì ń tàn, ó yẹ kémi àtẹ̀yìn ti gbọ́n ká mọ̀ ẹni tó yẹ ká tẹ̀lé, ká reorganize ourselves. Bí orin sẹ̀ní ká wá gbẹ̀bùrú yọ sáwọn ọlọ́tẹ̀. Ẹni tọ́lọ́run ọba mìíràn ni bàbá Akíntóyè àtàwọn tó ń bá wọn ṣiṣẹ́ papọ̀. Ẹni tọ́lọ́run ọba mi tó ní nígbà tọ́lọ́run ọba mi fa kọ́kọ́rọ́ Yorùbá lé bàbá Akíntóyè lọ́wọ́, bàbá Akíntóyè wá fàlẹ́ ọmọ ẹ̀ lọ́wọ́ tí ṣe Sunday Ìgbòho. Ẹ jẹ́ káwọn tó jáde tán pera wọn lólógun ọ̀fẹ́, ológun ojo, kó jáde síta bí wọ́n máa lérò lẹ́yìn, nítorí pé Ọlọ́run ò rán wọn. Ohun tẹ́nìyàn ò bá ní kò lè fi tọrẹ. Òun lè fi rí àwọn pásítọ̀ sí ẹ tí wọn ò sọ nínú ilé ìjọsìn wọn pé Nàìjíríà ti kú. Àwọn tó sọ nínú ilé ìjọsìn wọn pé kò sí tó jẹ́ Nàìjíríà mọ́ o, wọn ò wọ́pọ̀. Àwọn tí ò lè sọ torí pé ibẹ̀ náà ti ń jẹ. Wọ́n ní branch káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ní branch káàkiri gbogbo ilẹ̀ Ìgbò, wọ́n ní branch káàkiri gbogbo ilẹ̀ Fúlàní lọ́hùn. Wọ́n meye tí region kọ̀ọ̀kan fún wọn, millions of naira tí region kọ̀ọ̀kan fún wọn. Àwọn ń fi ayé yín pa owó, ẹ̀yin dẹ̀ ń jìyà lójoojúmọ́.
Òun náà fi ní pé tẹ́ ẹ̀ bá ti sẹ̀ǹdẹ́ mẹ́wàá, tẹ́ ẹ̀ bá ti sẹ̀ǹdẹ́ mẹ́wàá, ọ̀run àpáàtì dìlẹ̀ ń lọ. Pásítọ̀ kan wà lẹ́kìtì bíbá yìí, tèmi àti ẹ fi jà. Bàbá tó bí ọmọ, ìyá tó bí ọmọ. Primary school ni to primary school to secondary school to secondary school, from secondary school to university level, tọmọ bá tọmọ wá free, tọmọ kàwé tó gboyè tán, tọmọ jáde tán, tó lọ sáàbò. Ẹ má bínú o, network ló ṣe mọ̀nàmọ́ná o. Tọmọ wá kàwé tán, first salary tó gbà tí pásítọ̀ wá ní ẹ̀tọ́ òun ni. Mo wá ní sà, ẹ jẹ́ kó lọ kó owó yìí fún bàbá àti ìyá ẹ̀ kan súre fún kan ṣàdúrà fún un. Ó ní rárá o, ó lé òun lòun kọ́kọ́ máa gbà, tó bá gba èkejì, tó bá gba the second one, kó lọ kó fún bàbá ẹ̀ àti ìyá ẹ̀. Mo wá ní sà, ó mà lè dọ̀la kíkẹ́ ẹ̀ má sọ pé òun ò wá ṣọ́ọ̀ṣì yìí mọ̀, ṣùgbọ́n kò mà lè kọ ìyá ẹ̀, kò lè kọ bàbá ẹ̀ lẹ̀. Ó ní rárá, tó bá jẹ́ pé ìwà ní under my authority. And mo náà sọ fún gẹ̀yẹ, tó bá ti send owó yẹ, owó àkọ́gbà ẹ, tó bá ti send ẹ, ìyá ẹ àti bàbá ẹ, ìṣẹ̀dá àwọn ò ní súre fún ẹ láéláé. Lọmọ yẹn bá send owó yẹn sí àwọn òbí ẹ. Òní pásítọ̀ yẹn ló mú mi lọ́tà sí, ló mú mi lọ́tà sí. That is how they use us. That is how they use us. Ẹja lajú. That is why the majority of them tí wọn ò fi fẹ́ ká kúrò nínú Nàìjíríà, torí wọ́n mọ̀ pé inú oko rọ̀fọ̀rọ̀fọ̀ ní Nàìjíríà tí wọ́n ti ń rí wa bùjẹ. Inú oko rọ̀fọ̀rọ̀fọ̀ ní Nàìjíríà tí wọ́n ti ń ní oore ọ̀fẹ́ àti bayé wa jẹ́. So ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ jẹ́ á tètè káyé tanra wa mọ́, ká kúrò nínú ìgbèkùn. Gbogbo wa láti rí Nàìjíríà bó ti ń lọ yìí. Ẹ má jẹ́ ó dìgbà tá a bá máa bẹ̀ sí gbókú ara wa lẹ́bàá títì. Ọlọ́run ò ní jẹ́ ká rí. Èmi sọ fún èèyàn kan lánàá, mo ní àìgbọ́ràn, etí dídi ló sún wa débi tá a wà yìí. Wọ́n sọ àwọn olóore wa, wọ́n sọ fẹ́ sọ wọ́n dọ̀tá wa. Wọ́n láwọn ló fẹ́ dógun lẹ̀. Mọ́ níta ló dógun jà wá ń sìn. Ṣé àwọn èèyàn wa tó dìde l'Amẹ́ríkà, tó dìde ní London, tó dìde ní Canada, káàkiri gbogbo àgbáyé pé Yorùbá, ẹja padà sórísun wa, ṣé àwọn ló ń dógun jà wá? Ṣé ogun eléyìí tó ń jà wá ṣé kò jogun ìbọn lọ? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa sì ń bẹ̀rù àti kú. Amẹ́ríkà tẹ̀ ń sá lọ, àwọn kan kú kí Amẹ́ríkà kó tó dúró lójú, kó tó ráyè. Gbogbo àwọn ìlú tẹ̀ ń sá lọ yẹn, wọ́n là kọ́kọ́ kọjá, àwọn kan fẹ̀mí wọn lélẹ̀. Ẹ̀yin Yorùbá náà lẹ sọ wípé ojúbọ̀rọ̀ kò ṣeé gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹ̀yin náà lẹ ti sọ pé títa ríro là ń kọlà. Nígbà tá a bá bu abẹ lọ́mọ lójú, á fi gbé sí wá wá. Nígbà tẹ́ bá bà á, tẹ́ ẹ fi nǹkan pátó jiná, tá a dẹ wàá doge. Ká kúkú rọ́jú, ká rọ́jú, ká tètè ká jà fún un tó yẹ ká jà fún. Ẹ̀yin Yorùbá náà lẹ tó sọ wípé mi ò lè kú, mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú, kò ní joyè ilé bàbá ẹ̀. Torí pé àwọn sọ pé àfẹ́ kú, àfẹ́ kú, Fúlàní jẹ wá máyé. Bàbá mi Koiki mi International, you are welcome. Ṣẹ̀rùbà one of Yorùbá land. Torí pé àfẹ́ kú, àfẹ́ kú, every company that belong to the Yorùbá son and daughter, Fúlàní ń parun. Láyé ìgbà kan rí, ọmọ Yorùbá ló ní cement. Láyé ìgbà kan rí, ọmọ Yorùbá ló ní flour. Láyé ìgbà kan rí, tá bá ń dárúkọ àwọn ìdọ́jà bíi Akínbọ̀wálé, bíi Eleganza, where are they today? Fúlàní ti take over everything mọ́ wa lọ́wọ́. Ẹ ti gbàgbé pé ẹni tó bá ń fúnni lóúnjẹ, òun lọ̀gá ẹni. The agriculture belong to us. Wọ́n sì sí oko wa. Ẹni ọ̀lẹ làwọn tó wà nílé, ó yẹ kó ti lọ dáko. Nígbà tó bá lọ sóko tí Fúlàní ò bá jẹ́ kó padà wálé ńkọ́? Ṣé a ti gbàgbé brother wa Owólabí ni? Ṣé a ti gbàgbé Dr. Aborode ni? Inú oko wọn náà pa wọ́n sí. This is time for us láti yarí kádẹ́ dìde. Ó ní mo fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin kábíyèsí wa. Ẹ túbọ̀ máa ṣùgbà wa, ẹ máa tì wá lẹ́yìn.
Àtẹ̀yìn àwọn ìjòyè tẹ́yìn náà ti mọ̀, tẹ́yìn náà ti mọ̀ wípé àkókò rẹ̀ fún ìran Yorùbá láti kó nínú ìgbèkùn tá a wà yìí. Táwọn kan bá jáde síta tó bá fẹ́ máa tẹnu àbùkù lù yín, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I fear nobody, màá tẹ̀sí lójú wòtòwòtò, màá wádìí ẹ̀ délé. Ìran Yorùbá ò gbọ́dọ̀ máa bá lọ báyìí. Olórin kan ní pé a ti gbádùn nílẹ̀ yìí, ìyẹn ti dìtàn. A ti gbádùn nílẹ̀ yìí rí, ó ti dìtàn lénìí. Yorùbá ti ṣoge rí, ó ti dìtàn. Yorùbá ti ní kọ́pìnì sìmẹ́ǹtì nígbà kan rí, ó ti dìtàn, kò wà láàyè mọ́. Gbogbo kọ́pìnì tí bàbá Awólọ́wọ̀ ní dúrédì Awólọ́wọ̀ 1952 to 1957 tó dálẹ̀, Fúlàní ti pa gbogbo ẹ̀, wọ́n ti pa eléyìí tí wọn ò lè pa, wọ́n ti gbà lọ́wọ́ wa. Airport tó wà ní Ìkẹjà yẹ, Nàìjíríà kọ́ ló kọ́. Tinka Coconut port tó wà lẹ́kọ̀ọ́, it did not belong to Nigeria. Abẹ́ ẹ̀gbọ́n mi bí, it did not belong to Nigeria. Àìmọye àwọn kọ́pìnì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Wọ́n yọwọ́ Yorùbá kúrò nínú okoòwò. Wọ́n wá hand over ilé one person control 250 million population. Ẹ̀yin bàbá wa dẹ̀ fi ń ṣayọ̀yọ̀. Wọ́n ní ó yẹ ká kúrò, àwa kan náà nínú. I pity you, the others. Èmi máa ń sọ tipẹ́tipẹ́. Ohun tó mú kírú àwa ẹ̀ jáde síta ni pé a ò fẹ́ kán jayé yín mọ́lú bí wọ́n ṣe jayé àwa mọ́lú. Nàìjíríà ti jayé àwa yìí. 60 tó bá wà from, let me call it from 45 upward, 45, okay, let me say 40. Nàìjíríà ti jayé yín mọ́lú. Tó bá ń wáṣẹ́ lọ ń sìn Nàìjíríà, wọ́n gbọ́n, wọ́n máa sọ fún yín pé age, wọ́n á fún yín ní limit of age, wọ́n lè ní 26, ìwọ́dẹ̀ tí ó ti wọ 40. O nígbà ọdún kẹjọ rẹ̀ tó ti jáde iléèwé, wọ́n wá ní pé experience, ó gbọ́ ẹni tó fẹ́ gbà tí ó gbọ́dọ̀ ní experience 3 years, ó dẹ̀ ṣiṣẹ́ kankan rí. Níbi tó ń ba ayé wa jẹ́ dé, each millionaire, each billionaire in Nigeria to today want to have a private university. Ẹ máa kàwé yẹn lọ, ìgbà tẹ́ bá kàtẹ́ kò síṣẹ́. Ní Èkìtì State, ó léye yunifásitì tó wà ní Èkìtì State. Tabaka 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 kàkàkiri àkàbí mẹ́jọ, tí ò bá tẹ̀ tó bẹ́ẹ̀, á fẹ́ tó bẹ́ẹ̀. Mo lórí ọ̀fẹ́ lọ sí yunifásitì kan, Èkìtì State University. Wọ́n gba àwọn student wọlé. Nígbà tí first chancellor wọn máa dárúkọ nọ́mbà, ó ní 633 student. Gbogbo wọn pàtẹ́wọ́ wọn wéè. Èmi náà máa wọ pàtẹ́wọ́, máa wéè o. Ṣùgbọ́n èmi délé, mo wo ọjọ́ ọ̀la pé tó bá yá náà, àwọn eléyìí náà máa wà ní market. Nígbà tó bá serve tó bá kàwé yẹn tán, wọ́n á tún padà sí market. Mo tún wo ọjọ́ ọ̀la pé ah, nínú àwọn ọmọdé, nígbà tó bá kàwé tán, a máa rẹ́ni tó máa padà lọ kọ́ tailor nínú wọn, a máa rẹ́ni tó padà máa kọ́ welder, a dẹ̀ máa rẹ́ni tó jẹ́ pé ìdí yahoo yahoo ló máa parí ẹ̀ sí. That is why the majority of them don't want us to live. Torí Nàìjíríà, business empire wọn ní. The lecturers, wọ́n ṣe péjì ìwé méjì fún student, bí àwọn méjì báyìí, bí àwọn méjì báyìí, wọ́n máa tà fáwọn student ní 5,000 naira. Ó dẹ̀ ní àwọn student yẹ ó lọ sí bí 500. They use us to make money. Nigeria use the Yoruba to make money. That is why àwa kan dìde pé ẹgbẹ́ agbára wa. That is why àwa kan dìde wípé bàbá Awólọ́wọ̀ ti la ìran Yorùbá lójú, Adékúnlé Ajáṣe ti la àwọn Yorùbá lójú.
The Bọ́lá Ìgè, the Bísí Ọ̀nàbànjọ, the Jákàndé. Kò yẹ kí Yorùbá tún bára wọn nínú condition tá a bára wa yìí. Ẹja get out. Ṣùgbọ́n àwọn tó ń fi tí wọ́n ti di managing director under the Nigeria government say no, and we agree with them. Àìmọye àwọn ọmọ wa mú ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ìrìnkèrindò mi tí mo ń bọ̀, mo rí àwọn bọ́ọ̀sì kan, àwọn kí mi mo wá yà ọ̀dọ̀ wọn. Àwọn ọmọ eléyìí tó kéré jù ń bẹ ní, eléyìí tó dàgbà jù ń bẹ ní going to 18 years. Wọ́n gbé laptop tira báyìí ni táǹtẹ̀ ìkan dò sínú wọn. Ó ní, "Bàbá, àsomọ́jú ni à ń tẹ̀ ṣe yóò dá." Ó ní, "Bàbá, Nàìjíríà gọọmẹ̀ntì fún wa níṣẹ́." Nàìjíríà gọọmẹ̀ntì nígbà kan, òbí tí ò bá lọ́mọ tó bá kàwé, bígbà tí jẹ́ pé kò rí ilé ayé wa ni ní ilẹ̀ Yorùbá, most especially the old Ondo State. Olẹ́mi ṣàṣà ilé lẹ máa, ṣàṣà ìdílé kan lẹ máa bá ní old Ondo State ti today. Tẹ́ ẹ bá bá professor, ẹ bá doctor, ẹ bá chartered accountant, ẹ bá engineer. Wọ́n fi ìwé yẹn ṣépèlé àwa ń gbà yẹn ni. Kí ló dẹ̀ dé? Nítorí pé opportunity tán dà síta ń gbà yẹn nìyẹn. Wọ́n fi ìwé rọ̀ wá lọ́rùn, iṣẹ́ dẹ̀ wà. That is why bí bàbá Awólọ́wọ̀ bá ti rí i pé àwọn ọmọ tó máa graduate ní bí ọdún bíi 2 ń bọ̀, bóyá wọ́n lé ní 600, wọ́n á ti gbé company ńlẹ̀. Ṣùgbọ́n àwọn tó ní wọ́n ń dá yunifásitì ńlẹ̀ níra yìí, kò dẹ̀ sí ilé iṣẹ́ kankan. Wọ́n wá hand over kọ́kọ́rọ́ ilé iṣẹ́, wọ́n hand over ilé Dangote lọ́wọ́. Àwọn yẹlẹ́dẹ̀ sì ń tẹ̀lé lẹ́yìn. Bá a wí, a máa kú. Bá a dẹ̀ wí, a máa kú. It's better that ká sọ̀rọ̀. Ṣé gbọ́ mi? Ẹ̀pẹ́ ní ẹ bàbá Èkìtì ó tó sọ ìjẹnu ẹ lọ. Ṣé ikú tó ti ń pa wá? Ẹ mọ̀ pé tọmọkùnrin bá wà, ojúṣe tó yẹ kó ṣe tí ò bá lè ṣe, ẹ mọ̀ kó ti dòkú. Ojúṣe tí ó bá yẹ kéènìyàn ó ṣe tó ò bá lè ṣe, òkú lonítọ̀hún. So wọ́n fẹ́ sọ Yorùbá di dead people. Bíbélì wípé ó ní àwọn kan wọ́n ti kú nígbà tán wà láàyè. Bí wọ́n ṣe fẹ́ sọ Yorùbá dà nìyẹn, kí àwa ti di òkú nígbà tá a wà láàyè, káka máa rìn gírí, rángbọ́n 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 rángbọ́n. Àwọn àgbààgbà kékeré kò wá gbéra kán tẹ̀ jókòó pé these people are take over everything. Gumi tí tó jẹ́ agbẹnusọ fún àwọn apààyàn, Abba Kyari, ọlọ́pàá oníjìbìtì, ó rìn, ó yan falala. The Sunday Igboho that said that don't kill my people anymore, enough is enough lórí ilẹ̀ bàbá wa. Nàìjíríà nìkan lọ mú tì. Àwọn àgbààgbà kan tó celebrate, wọ́n tó pàtẹ́wọ́, àtàwọn ológun ojó. Gbogbo yín ẹ máa rìn lọ́gbẹ̀yìn ni. Yorùbá, ẹyẹ jẹ́ àtànra wa mọ́. Orin yẹ kì í ṣe pé ẹyẹ máa tàn wá, wọn ò tàn wá mọ́, torí àwọn tó ń tàn wá àti rí wọn pé irọ́ làwọn eléyìí pa. Ẹni tó bá sì ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí báyìí, ó ń tan ara ẹ̀ ni. Kì í ṣe Dúpẹ́ Onítìrí ló ń tẹ̀lé ló ń tàn. Ẹni bá ti sọ wípé ìjọba Délé ó ti dé, mo tún gbé oní ìwé kan, wọ́n ní second coming of Adélé. Ẹni bá sì gbàgbọ́ nù yẹn, kì í ṣe àwọn ló ń tàn, onítàn gangan ló ń tan ara ẹ̀. Whoever that say that Nigeria will survive, Nigeria will rise again, Nigeria kọ́ ló ń tan onítọ̀hún, onítọ̀hún ló ń tan ara ẹ̀. Anybody tó bá sọ pé the Jagaba, we don't hate Jagabas. It's our fathers. It's a Yoruba man, but we know what is on the ground. Ẹni bá sọ pé Jagaban máa ṣe, Nàìjíríà máa tò, Nàìjíríà kọ́ ló ń tan onítọ̀hún, onítọ̀hún ló ń tan ara ẹ̀, onítọ̀hún ló ń tan ara ẹ̀. Wọn yóò bá ní ojú tó máa bá ní kalẹ̀, wọ́n ní kì í tààrọ̀ ó ṣe pín. Ojú tó máa bá ní dalẹ̀ ni o, kì í tààrọ̀ ó ṣe pín. Ẹ yé jẹ́ àtànra wa mọ́. It is better that we work for our tomorrow. The energy we have, the knowledge, the wisdom, ká lò fún ilẹ̀ Yorùbá, not Nigeria again.
Nàìjíríà ń kó wa lẹ́rú ni. The Yoruba will never achieve anything under the Nigeria anymore. Torí wọ́n ti rí wípé lójoojúmọ́ lọ́lọ́run fi ọgbọ́n ló fi ń peléke sínú ayé yín. That is why you see them. The refinery that Nigeria cannot build, wọ́n ní Dangote kọ́ refinery. Ó kàn wá sórí ilẹ̀ Yorùbá ní ó dẹ̀ wo bí tó wù ú nínú agbami wa tó mú, ó dẹ̀ kiri refinery bọ́lẹ̀ ńbẹ̀. Because Nigeria belong to them. Nigeria belong to them. Náà fi ń ṣe ohun tó wù wọ́n. Náà fi lè wá gold ní ilẹ̀ Yorùbá tó máa jẹ́ ti Nàìjíríà. Tó bá jẹ́ pé Adamawa Sàfàrà náà ti wà, it belong to them. Yorùbá, ẹ yé já tanra wa mọ́, ká dìde ká jà fómìnira ara wa. Àkókò rèé, àkókò yìí ò gbọdọ̀ fòwárù. Tí ìwọ náà bá gbọ́ ìpè, jáde gẹ́gẹ́ bí ọmọ akin. Tẹ́nìyàn kan bá sọ pé ó máa kú, ṣe dáhùn àwọn tó bá ń sá fún ikú yẹn gẹ́gẹ́gẹ́, àwọn ló máa rí ikú he. Àwọn tó bá dúró gẹ́gẹ́, Bíbélì wípé ní olódodo yóò láyà bí kìnìún. Olódodo máa láyà bí kìnìún. Òdodo tí Sunday Ọmọdéyẹmọ gbé dání ló fi láyà bí kìnìún. Òdodo tí bàbá Akíntóyè gbé dání ló fi láyà bí kìnìún. Àtàwọn bàbá mi bàbá mi. Today mo wà lórí program Koiki Media, mo rí the sea pé we must do it. Yorùbá belong to us. This is right time for us. Oní tá a máa kọ nílé ìwé ńgbà yẹlẹ òkú, tó bá lè dogun kó dogun, tó bá lè dìjà kí dìjà. Kí ló dé tá a fi ń ṣe bí ọmọ ojó? Ní gbogbo ilẹ̀ Yorùbá, tá a máa kí oríkì wa, wọn á kí ọmọ akin, most especially with the Ondo, Èkìtì, the Ọ̀ṣun, the Ìjẹ̀ṣà, the Ìgbómìnà, tó fi dé Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ ilé, tó fi dé Ìbàdàn, dé Ìjẹ̀bú. Ọmọ akin ní gbogbo wa. Ẹ má jẹ́ kí Fúlàní ó halẹ̀ mọ́ wa mọ́. Don't allow the Nigeria láti halẹ̀ mọ́ wa mọ́ again. Ẹ jẹ́ àgbàlẹ̀ wa. Let us stand up. Sir, ìbéèrè tí mo fẹ́ bi yín léèrè kí tó máa lọ. Nàìjíríà le kokokoko báyìí. Àwa tá ń bí sóko, à ń pariwo. Àwa tó jẹ́ pé tí èèyàn bá mú, tá bá rí ẹ̀gẹ́, a lè ṣá ẹ̀gẹ́ ká kóná jọ ká sun ẹ̀gẹ́ jẹ, tí ò dẹ̀ ní ṣe wá ní kankan, torí àgbo àgbo gidi náà fi jó wá. Bàbá rọ̀gẹ̀dẹ̀ kájọ̀gẹ̀dẹ̀. À ń pariwo pé ìlú le, ìlú le. Sáà àwọn ọmọ tẹ́ ẹ bí sí 60, táwa bá wá lọ tán, tá a dàgbà tá a lọ tán, tí Fúlàní bá wá take over everything, bó la yé àwọn ọmọ wa ṣe máa rí lọ́jọ́ ọ̀la? Ẹ̀ ṣe jájọ́ rò yẹ. Tó bá gbà ká fẹ̀mí wa lélẹ̀ káwọn ọmọ wa bàá lè rí ayé gbé. Àwọn forefathers Amẹ́ríkà, wọ́n fẹ̀mí wọn lélẹ̀ kí àwọn ọmọ wọn lè rí ayé gbé ni. Ṣé èmi àtẹ̀yìn fẹ́ jayé àwọn ọmọ wa mọ́lú ni? You are above 40, ó sì wà lọ́dọ̀ bàbá, ó sì wà, ìyá ló sì ń raṣọ fún ẹ. Mo ń bọ́ ọmọ kan sọ̀rọ̀ láàárọ̀ yìí pé ó ti yẹ kó máa rí oní máa òun gan ò tí ì jẹun yó. Mo ń sọ̀rọ̀ marriage. That is what they want to turn Yorùbá to. Àwọn dẹ̀ ń bímọ bí eku ẹ̀dá lọ́hùn. Wọ́n reduce the population wa ń bí báyìí, so to be able to easy for them to capture us. Àwọn increase the population wọn lọ́hùn. Yorùbá, yé já tara wa o, ẹ yé já tara wa. Béèyàn kan bá sọ fún yín pé ní tí Sunday Ìgbòho ń ṣe pé kò dára, ẹ rí onítọ̀hún gẹ́gẹ́ bí ọ̀tá ọjọ́ ọ̀la yín. Béèyàn kan bá rí yín pé ẹ má dá bàbá Akíntóyè lóhùn, ó fẹ́ dógun lẹ́ni, ẹ rí irú ẹni tọ̀hún gẹ́gẹ́ bí ọ̀tá ọjọ́ ọ̀la yín. Béèyàn kan bá sọ fún yín pé àwọn ọba tó sọ wípé ìyà tí Yorùbá jẹ ó tó gẹ́, tẹ́nìyàn kan bá jẹ́ dẹ́ sọ fún yín pé àwọn ọba kan tí ń dìde, wọ́n fẹ́ kẹ́yìn àwọn aráàlú sí ìjọba, wọ́n fẹ́ dógun lẹ̀ nílẹ̀ Yorùbá, bíi David Hamilton, bíi Olúgbẹ̀dú, bíi Awíkoko, ẹ rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá ọjọ́ ọ̀la yín. Kò ní í dáa kí bàbá ó jìyà kó tún gbélé di ọmọ. Ṣé gbọ́ mi? Kò ní í dáa káwọn ọmọ wa di ajíjogún ìyà. Ṣé ló yẹ kémi àtẹ̀yìn ó gbégbèsè wípé ìyà yìí gbẹ́dọ̀ torí wa dópin? Ọlọ́run ò dá wa mọ́ṣí o. Ìran Yorùbá, ẹni tó dá wa dá wa pé Kì í ṣe pé ó dá wa pé nìkan, ó tún dá wa sórí ilẹ̀ tó dára. Ọ̀tọ̀ ní kéèyàn kó rẹwà, kó fine, kó wà lórí aṣálẹ̀ títí wà ò rí bẹ́ẹ̀. Ọlọ́run fi ẹwà, ohun tó dára, ó fi jí kí wa, ó tún wá dá wa sórí ilẹ̀ tó dára, ó tún wá fi ohun tá a máa jẹ, tá a máa fi jẹ́ èèyàn, ó fi sọ́jọ̀ sórí ilẹ̀ ọ̀hún. Òun làwọn ọ̀tá ń gbà lọ́wọ́ wa yìí o. Òun làwọn ọ̀tá ń gbà. Where is Elephant Cement today? Ó ti rùn. It belong to the Yorùbá man. Lot of companies táwọn ọmọ Yorùbá ti ń ṣiṣẹ́. Nàìjíríà ti parun. They know what they doing. Wọ́n fẹ́ handcuff ọmọ Yorùbá pátápátá, ká má lẹ́nu ọ̀rọ̀ mọ́ ni. The only solution ni ká tètè já kúrò, ká gbára wa, ká dára bọ́ aṣọ Nàìjíríà yẹ fún wọn pé we release it to them, we did not belong. Meanwhile, we are not in Nigeria. We are not in Nigeria. Our forefathers, they are not in Nigeria. The Awolowo is not in Nigeria. Best certificate Awolowo, ẹ lè rí Nàìjíríà ń bẹ̀. Àwọn bàbá wa tó ti bí before 1914, they are not in Nigeria. So it show that our origin, we are not in Nigeria. Tó bá ń pariwo pé you are in Nigeria, it show that you are ọmọ àlè. Bẹ́ẹ̀ dẹ̀ rí, a lè rí ọmọ àlè nínú ọmọlúàbí. We are not in Nigeria. Let us leave the Nigeria for them. Ká padà sí orísun wa tó ti sun rere fún wa tẹ́lẹ̀, orísun wa tó ti ń sun adùn fún wa tẹ́lẹ̀, orísun tó jẹ́ pé ní àárín 7 years tó produce more than 70 company, standard one, standard one. Ìwé yẹn ò sí bíbá ẹni tí ń bá lórí ọ̀fẹ́ lálẹ́, màá tún gbé jáde, màá fi wọ̀nyí. Standard one láàrin ọdún 7. Lára ẹ̀ ní Oòduà Textile wà, Oòduà Investment, lára ẹ̀ ní National Bank wà, and so on and so on. Lára ẹ̀, during the 1952 to 1957 ní Cocoa House jáde síta, the first 26 building story in West Africa. Láàrin ọdún 7 ni o. Orísun wa tó ń sun adùn ni o. Orísun wa tó ń sun adùn. Láàrin ẹni free education jáde síta. Nínú orísun yẹn ni free education jáde síta. Kí ló dé tí gbogbo ẹ̀ wá lé kókókó mọ́ wa lénìí? Nítorí pé àwọn tá a darapọ̀ ní, tá a darapọ̀ mọ́, èròǹgbà ọkàn wọn, èròǹgbà ọkàn wọn, wọ́n rí wa pé kí ló dé tọ́lọ́run tó kọjú sí àwọn ará bíbá yìí ṣe wọ́n lóore. So wọ́n wá bẹ̀rẹ̀ sí ń dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti gba ògo yẹn lọ́wọ́ wa. Kí lọ́nà tó lè gbà náà ní ká pa wá, ká sọ wá di aláìlágbára. This is time for us. Tógun bá ń jà àyàn, téèyàn ò bá mọ̀ pé ogun ja òun ló lè fi pẹ́ nínú ogun. We the Yorùbá, ojú wa ti là. Onímọ̀ fi sọ wípé wọn tàn wá mọ́, àwa ló kù tá à ń tanra wa. Tá a bá débi òdodo ọ̀rọ̀, ẹ jẹ́ ká bára wa sòdodo ọ̀rọ̀. Wọn ò tàn wá mọ́, àwa ló kù tá à ń tanra wa o. Mo sọ fún yín, Kútọ́nù eléyìí tí mo lọ, orí ló bá mi ṣe. Ọmọlúkà, orí náà ló bá náà ṣe. Iye bí ẹyẹ kọ́ ni mò ń lọ from Ìdí Ìrókò tó Owódé. Owódé yé wa, tó bá ti kó lówódé, Ìdí Ìrókò ló kàn. Àwọn security tó wà lọ́nà ń bẹ̀ tó máa kàn wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, ó lé ní 60. They are all Fulani. Tẹ́ bá ní mo parọ́, ẹ lọ sí ẹ rán àwọn tó bá gbélé rí abẹ, ẹ lọ bá wọn sí. Tẹ́ bá ti rí pé this is a Yorùbá man, wọ́n á béèrè lọ́wọ́ yín pé ibo lẹ̀ ń lọ. Can you call the person? Call the person. Ah, lára àwọn bọ́ọ̀sì tá lọ́jọ́ pé sir, I'm a Yorùbá man, so mi ò free láti rìn nínú Yorùbá kí n tẹ̀sí pé mo fẹ́ máa rìn káàkiri. Láfítà pàtó ti check gbogbo inú mọ́tò tí wọ́n bá anything. Wọ́n fẹ́ handcuff wa, wọ́n fẹ́ cage wa lórí ilẹ̀ wa, so ká má bàa ní ẹnu ọ̀rọ̀, kán lè máa ṣayé wa bó ṣe wù wọ́n. Àwa ló yẹ ká má gbà. Onímọ̀ fi sọ wípé wọn ò tàn wá mọ́, àwa ló kù tá à ń tanra wa. Ká dẹ̀ kó lóko ẹ̀tàn ara ẹni, káyé tan ara wa mọ́.
N ta lè fi yọ nìyẹn o. Títa ríro là ń kọ́lá. Ọmọ Yorùbá, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Títa ríro là ń kọ́là. Tó bá jiná tán ní dẹwà ní doge. Àwọn bàbá wa wípé ń lè wá kú, ń lè wá kú, wọ́n ní kò ní róye ilé bàbá ẹ̀ jẹ́. Àkókò tó fọmọ Yorùbá láti dira wa ká jáde kúrò nínú country called Nàìjíríà. Àkókò rèé, Ọlọ́run ti wà lẹ́yìn o. Wọ́n ti fẹ́ paná ìtẹ́lẹ̀, Ọlọ́run ni ò fún wọn pa o. Kẹ́ lè mọ̀ pé Ọlọ́run ti wà lẹ́yìn. Àwa ni ká wá gbé ìgbésẹ̀ láti lè bọ́ kó nínú ìgbèkùn. Yorùbá, ògo Yorùbá ò ní wọ mi lójú ayé mi. Orílẹ̀-èdè Yorùbá máa wá sí ìmúṣẹ. Ìwọ ńkọ́? Ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ ẹ. Bí bàbá Èkìtì ṣe ń rìn káàkiri, ìwọ náà lè lo ẹ̀bùn ẹ gẹ́gẹ́ bí Kòìkí ṣe sọ lénìí. Ẹ jẹ́ kí gbogbo wa ó dìde, not because of us. Mo sọ ǹgbà kan, mo ní majority àwa tí irun wa ti funfun kì í ṣọjọ́ orí, ìyà àti ìṣẹ́ ni. Irun funfun tó bá jẹ́ ti ọjọ́ orí ni irun funfun fi jáde síta, á funfun tó wọ́n máa wù yín, á funfun tá máa wù yín, tínú yín á máa dùn pé à mo mà ti ní irun funfun. Nígbà kan rí, àwọn bọ́dà wa máa fi ń ṣe fashion ni. Wọ́n á máa fẹ́ tó bá jáde lórí, tó bá jẹ́ center ló ti jáde báyìí, wọ́n á dára fi center yẹn lẹ̀, gbogbo ẹ̀yìn bíbẹ̀ wọ́n lè dá ẹ̀yẹ tíwájú yẹn, wọ́n á wá filẹ̀, wọ́n fi ń ṣe fashion ni tó máa dùn rí tó àwa tá àti nígbà yẹn á máa wò wá. Ṣùgbọ́n irun funfun tó bá jẹ́ pé ìyà àti ìṣẹ́ ló gbé jáde, ṣẹ́ni tó bá ti jáde síta báyìí, orí ẹ̀ máa pọ́n ni, á máa pọ́n. Tó o bá tètè gẹ̀, tó bá máa tó bí ọjọ́ bíi 5 lórí ẹ, látòkè désàlẹ̀ á ti pọ́n désàlẹ̀. Ìyà ni majority àwọn irun funfun tó wà lórí wa lénìí, ìyà ni ló mú irun funfun di brown mọ́ èèyàn lórí. This is time for us. They are not more us. Population wọn bọ́n ṣe ń bímọ tó wọn kò tó wa. How many population Fulani? It is time for us to face them face to face. Bó bá jẹ́ àwọn àgbàlẹ̀ Yorùbá ló sọ pé Yorùbá ò ní lọ, ká kojú ìjà sí wọn, ká kojú ìjà sí wọn. Bó bá jẹ́ gọ́ọ̀hún ni mo fi ń sọ, tí gómìnà kan bá lóun fẹ́ ṣe mọ̀yànmọ̀yàn fún àwọn ọba ilẹ̀ Yorùbá ní ọwọ́ tá a wà yìí, irú gómìnà bẹ́ẹ̀ máa sùn, kò ní jí. Kì í ṣe threat o, we mean it. Tí ọba bá dìde pé ìyà tó ń jọmọ Yorùbá yìí ó tó, tàbí tí gómìnà kan bá sọ wípé enough is enough fún ìyà tó jọmọ Yorùbá yìí, káwọn house kan wá nítorí pé wọ́n gbá ọ̀dà l'Àbújá, wọ́n fẹ́ yọ irú àwọn bẹ́ẹ̀, wọ́n á sùn, wọn ò ní jí. This is time for us. We are all warrior. Ilé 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 akínná ti bí gbogbo wa ní ilẹ̀ Yorùbá. We can't continue like this. Please, not every one of us will have opportunity to travel out. Ẹ má gbàgbé, tó bá yá, àwọn tó wà tó ní ibi tá à ń sá lọ yẹ, tá bá rí i pé àti ń pọ̀ lọ́dọ̀ wọn, wọn á máa wọ́nà àti lé wa padà wálé. Tá bá wá lé wa padà wálé, ibo la wá fẹ́ dúró sí? Ẹ̀ wá bọ́ sọ́wọ́ Fúlàní. Ọlọ́run ò ní ṣe tiwa ń yà. Àkókò fún wa ní láti lọ. God bless you.